Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n ti gbé àwọn Adédọ̀yìn dé kóòtù báyìí òní Friday láti tẹ̀síwájú lórí ẹjọ́ èyí tí wọ́n ń jẹ́ lọ́wọ́ tó ní ṣe pẹ̀lú ikú Timothy. Lónìí, wọ́n á tẹ̀síwájú lórí cross examination àti defence. Òní ni wọ́n máa béèrè lọ́wọ́ Adéṣọlá ìbéèrè onírúurú àti oníranran ntọ́mọ̀. Bàbá Fẹ́mi Fálànà ti wà nílé ẹjọ́ báyìí àti gbogbo àwọn agbẹjọ́rò olùjẹ́jọ́ kí wọ́n wọlé kí kinní ọ̀hún bẹ̀rẹ̀ nínú. Ẹ má bá a kà lọ, ẹ má yí. Yes, wọ́n ti kó wọn bọ̀ báyìí, wọ́n ti ń bọ̀. Àwọn ni wọ́n ń kó bọ̀ yẹn. Ẹ ṣọwọ́ kò lójú, kí ló ń fọwọ́ bojú sí? Wọ́n ń fọwọ́ bojú. Kò ní ìdí kẹ́ fọwọ́ bojú náà. Wọ́n ti kó àwọn olùjẹ́jọ́, wọ́n ti kó wọn wọlé báyìí kí ìgbẹ́jọ́ ọ̀hún kó bẹ̀rẹ̀ ni. Ẹ máa bá wa ká lọ. Stay tuned.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.